أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله، سبحان الله والحمد لله ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم أهل الله. A dá ọpẹ́ tí ó pọ̀ tí ò ní lópin fún Ọlọ́run. A tọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ tí ò ní ìpẹ̀kun fún olólùfẹ́ rẹ̀ tó jùlọ, Anabi Muhammad. A tọrọ kí ìkẹ́ náà, ìgẹ́ náà kó dórí gbogbo anabi Ọlọ́run àtàwọn ẹni rẹ̀ tí wọ́n ti lọ àtàwọn tó kù nínú wọn, kó dórí àwọn òbí wa, kó dórí àwọn afá wa, gbogbo wọn la tọrọ ìkẹ́ ìgẹ̀ fún. Kó má dúró lórí wọn, kó dórí gbogbo ojú rẹ̀ àti etí rẹ̀ tí ń wò mí, tí ń gbọ́ mi, nínú ọkùnrin, nínú obìnrin mùsùlùmí. Akíra wa ní kíkí ọlọ́lá, kíkí ọlọ́lá. Akíra wa ní pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ọlọ́run, jimá tèmi tó ní kó sojú ẹ̀mí wa tó ní ọba aláyé yìí, jẹ́ àsọpọ̀ rẹ̀ láyé o, jẹ́ àmọ́ ṣe wọ́n nú Islam, iman àti ihsan, jẹ́ àmọ́ rówó ṣe wọ́n, jẹ́ àmọ́ rálàáfíà ṣe wọ́n, jẹ́ àmọ́ rí fàyàbalẹ̀ àtàyè azikí ṣe wọ́n, ọ̀làlá ilaha illallah. Èyí tá a fẹ́ fi dára wa lẹ́kọ̀ọ́ Ọlọ́run, tá a fẹ́ fi tara wa jí ní jimá tòní, òun ni ìkan nínú àwọn orúkọ Ọlọ́run tí ó ti gbajúmọ̀ tí gbogbo wa náà ti mọ̀ dáadáa bí ẹni mọ̀ owó ń pé Ọlọ́run ní ń jó kọ yìí. Ṣé tá a bá máa rárá wa létí orúkọ Ọlọ́run, ká máa júwe ta ní jọ́ Ọlọ́run fún wa, ó ṣeé ṣe ká máa ṣì í sìn, ó ṣeé ṣe ká máa ṣì í gbọ́yé. Lọ́lọ́run fi sọ fún Anabi sallallahu alayhi wa sallam pé wadhkur isma rabbika bukratan wa asila. Tó bá di láàárọ̀, máa gbé àwọn orúkọ Ọlọ́run ọba yẹ̀wò kó máa rántí ẹ̀. Tó bá tún di ní àṣálẹ́, gbé orúkọ Ọlọ́run ọba yẹ̀wò kó máa rántí ẹ̀. Bí yẹn bá ṣe ń gbé orúkọ Ọlọ́run ọba yẹ̀wò sí, tẹ́ ń digest ìtumọ̀ rẹ̀ sí, yóò máa júwe ta ní jọ́lọ́run gangan fún yín, torí àìmọ̀ Ọlọ́run ní ìpìlẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀. Ìpìlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ tọ́mọ ènìyàn ń ṣẹ̀ láyé, àìmọ̀ Ọlọ́run ló bí. Bí ọmọ ènìyàn bá ṣe wá ń jìnnà sí ìmọ̀ Ọlọ́run ọba rẹ̀ sí, ńlá àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ ó ṣe máa ṣe kàbìtì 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 sí. Tá a bá fẹ́ dínà ẹ̀ṣẹ̀, tá a bá fẹ́ jagun ẹ̀ṣẹ̀ pé mo fẹ́ já ẹ̀ṣẹ̀ jùlẹ̀ nínú ìgbésí ayé mi, àfi kó máa mọ̀ nípa Ọlọ́run ọba. Bọ́ bá ṣe ń gbọ́ yé sí ní ìṣẹ̀mí rẹ̀ ó ṣe máa dọ̀tun ọ̀tun ọ̀tun sí. Kódà kò sí ní tá a lè sọ pé ó pilẹ̀ ẹbọ tó tayọ pé àìgbọ́ Ọlọ́run ọba yé. Wa ma qadarullaha haqqa qadrihi, àìmọ̀ pàtó Ọlọ́run, àìgbọ́ yé, àì understand yẹ. Gbogbo ntẹ́lómi gbọ́ yé ń pọ̀ Ọlọ́run ọba ojú pé tọ́ wọn lòun ló dá sánmà àtilẹ̀, kò jù bẹ́ẹ̀ lòun sì ló dá gbogbo wa. Ìṣẹ̀dá òun nìkan ni ìròyìn tó mọ̀ ń pọ̀ Ọlọ́run, òun nìkan ni tó lè fi júwe Ọlọ́run. Àwọn nǹkan míì wo mèrè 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 nínú ìṣesí Ọlọ́run, nínú ìwà Ọlọ́run, nínú orúkọ Ọlọ́run, òun ló yẹ kó mọ̀ tí ó jókòó sí lọ́kàn tí ó fi mọ Ọlọ́run bá lò pọ̀ kọ̀ mọ́. Tíyàn bá ti wá mọ Ọlọ́run, yóò máa ṣìṣọ́ sọ́lọ́run, èèyàn ó dé lérí ibú látara bẹ́ẹ̀. Ọlọ́run ṣe wá lé lérí ibú. Tíyàn bá ti mọ Ọlọ́run ọba, yóò máa ṣi inú rò sọ́lọ́run, yóò àdìọ́kàn tí ò yẹ sí Ọlọ́run ni ó dì sọ́kàn. Nígbà tíyàn bá ń dáṣà yìí pé Ọlọ́run ọba jọ̀hún ní mọ̀ pẹ́ kó tó mú ni o, Ọlọ́run ọba àsín wàràwàrà wàrà ń ṣèṣà ní mọ̀ mú yàn, ṣẹ́ ẹ mọ̀ yìí pé ó ti ṣe Ọlọ́run ọba gbọ́ yìí. Ó ṣe bọ́lọ́run jọ̀hún máa ń yàtọ̀ sí tìsín, ó ṣe bọ́lọ́run máa ń change policy, ó ṣe bọ́ba kan tọ́rọ̀ òye ni nígbà tọ́rọ̀ padà wáyé ló wà ń kẹ́ ẹ̀ẹ́n ok, ṣé bọ́rọ̀ ṣe wá rí ni èmi náà wá yíwà padà. Ǹjọ́ lọ́ máa ń yíwà padà? Àìgbọ́ Ọlọ́run ọba yé ni. Tíyàn bá ti gbọ́ yé, tẹ́ẹ̀ ti mọ̀ wẹ́ ẹ̀, tẹ́ẹ̀ ti mọ̀ ròyìn ẹ̀, èèyàn máa ṣì bá lò, èèyàn máa ṣì ọ̀rọ̀ sọ sí i, èèyàn máa ṣì àdìọ́kàn ní sí i, èèyàn sì máa ṣì ìwà wù sí i. Èyí tọ́pọ̀ jù nínú ẹ̀ṣẹ̀ tọ́mọ ènìyàn ń ṣẹ̀ láyé, tẹ́ ẹ bá gbé ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ yẹ̀wò, ẹ rí i pé I understand Ọlọ́run, àìmọ̀ Ọlọ́run ọba. Yòóbó ní lágbájá ọmọ Ọlọ́run, àìmọ̀ Ọlọ́run ọba ló pilẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀. Láàfin gbọ́dọ̀ relent, àgbọ́dọ̀ máa ṣàlàyé kí ni ń jọ́lọ́run, kí ni ń jọ́lọ́run fáwọn èèyàn. A gbọ́dọ̀ sọ pé a mùsùlùmí ni wọ́n, wọ́n ti mọ Ọlọ́run already, wọ́n ti ń kírun. Ẹni tí ò mọ Ọlọ́run lọ́pọ̀ jù. Ẹ jẹ́ ọ̀rá àdánwò, kódà ẹ jẹ́ oróore. Nígbà tá a bá ń wówó, nígbà tá a bá ń wọ́mọ, ẹ fi gbà wọn lẹ́mọ̀ gbọ́ yé pé lágbájá yìí ọmọ Ọlọ́run, yìí sì ń kírun wákàtí márààrún. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ yóò ti júwe pé kò mọ Ọlọ́run. Àwọn àṣà tí ó mọ dá àtàwọn àwàdà rẹ̀ bí kéèyàn ní ọ̀rọ̀ rẹ ti sú Ọlọ́run, ṣe mọ̀ ń pọ̀ gbajúmọ̀ ńlẹ̀ Yorùbá. Kódà ní tí ń kírun wákàtí márààrún náà mọ̀ dárú àṣà báwọn pé ah, ọ̀rọ̀ rẹ ti sú Ọlọ́run. Ṣé nǹkan máa ń sú Ọlọ́run? Sọ́ba tí máa kó súsú lọ́lọ́run láti jọ́ tí ń ka Kùránì kò gbọ́ yé pé Ọlọ́run kì í kó súsú. Ọlọ́run ni mo dá sánmọ̀, mo dá ilẹ̀ wa mọ́ sànámi lùhùb, kódà kọ̀ rẹ̀ mí. Ọlọ́run kankan kì í sú Ọlọ́run. Sọ́ba tó dá sánmọ̀ lọ́rọ̀ èèyàn yẹn ẹyọ kan wàá sú, kí ló fẹ́ sú Ọlọ́run? Kí ló fẹ́ complicate ń bí ọ̀rọ̀ rẹ̀ sọ́lọ́run? Láàfin gbọ́dọ̀ relent láti máa júwe Ọlọ́run fáwọn èèyàn. Àwọn èèyàn mọ̀ rárá. Ọ̀pọ̀ nu ẹni tí ń sìn tí ó mọ̀ ọ́, wá pọ̀ nu ẹni tí ó sìn náà kọ̀ mọ́ ni òjì ó sìn. Bóyá tá a bá júwe Ọlọ́run fáwọn afárá ayé, bóyá ara yóò rí Jamal, ẹwà ọba tó dá wọn. Tán bá rí ẹwà ọba tó dá wọn, Tẹ́rí títóbi ọba tó dá wọn, bóyá wọn submit ara wọn fọlọ́n. Bí yẹn bá mọ Ọlọ́run, kò ní ní gbéraga. Ó kọ́ Ọlọ́run tá a fẹ́ bí yẹ̀wò lé ní Alqadir. Ó kọ́ Ọlọ́run tí ń jẹ́ Alqadiru, ọba tó lè ṣe, ọba tí agbára rẹ̀ ká gbogbo nǹkan, kò sí ní tí ò lè dánwò, kò sí ní tọ́lọ́run ọba ò lè ṣe, ìkápá rẹ̀ ó wà lérí gbogbo nǹkan. Òun ní jẹ́ Alqadir. Ó ní ìkápá lórí gbogbo nǹkan, kì í ṣọba tó kágara, kì í ṣọba tó kágara pé agbára rẹ̀ ká àwọn nǹkan kan, àwọn nǹkan kan bí agbára rẹ̀ ò ká. Ọba tí ó ní ability láti lè ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Gbogbo ọmọ ènìyàn láyé pátápátá ní òní kinní kan tí ń fọkàn rò kí mo sì fẹ́ rí báyìí, mo sì fẹ́ ní nǹkan báyìí, mo sì fẹ́ dà báyìí, àmọ́ agbára ò ní sí fún un láti exercise tó níyẹn tó wà lọ́kàn rẹ̀, àbí tó lóun fẹ́ dà láyé, àbí tó lóun fẹ́ ní láyé, yóò máa wà lọ́kàn rẹ̀, kò ní rí i múṣẹ nígbà tí kì í ṣe kọ́dìrì. Kúdìrà tọ́mọ ènìyàn bá ní pé mo ní kápá lérí ọmọ mi, mo ní kápá lérí àwọn ọmọọṣẹ́ tó ń ṣiṣẹ́ lábẹ́ mi, kúdìrà tó wà limited ni. Àmọ́ kò sí ní tọ́lọ́wọ́n bá fẹ́ ṣe tí ò ṣe, kò sí ní tọ́lọ́wọ́n bá fẹ́ ṣe tí kò ṣe. Ìgbàgbọ́ yẹn gbọ́dọ̀ jókòó nú ọkàn wa pé Allah, ọba tí ń jẹ́ Allah, kọ́dìrù ni, lèwí lè ṣe ni, kọ́dìrù ni, ọba tágbára rẹ̀ ká gbogbo nǹkan ni. Ìgbàgbọ́ yẹn ò ní wà lọ́kàn rẹ̀ kó kó ṣuṣu bí àdúrà láéláyé, nítorí pé tó ọba ti ń bẹ lọ́hùn lọ́mọ mọ̀ pé ọba tó ń bẹ, ọba tó ń sọ̀rọ̀ rẹ fún, tó ń rojọ́ rẹ fún yìí, kọ́dìrù ní tó ní kó ṣe yìí, ó lè ṣe, agbára rẹ̀ ká, kò tóbi jù lọ́dọ̀ rẹ̀. Ó wá bùkátà kan wà ní tóbi lójú rẹ̀, yọ wá tóbi kọjá àdúrà, ó máa wò pé ṣáàdúrà àrùn kìíní ìṣá, kò sí bùkátà ọ̀hún. Tẹ́mi èrè ò ní máa sọ fún wọn pé Ọlọ́run lè bá ń bíya rẹ̀, Ọlọ́run lè bá ń ṣe, nígbà tó bá ti gba Ọlọ́run ọba gbọ́ ní kọ́dìrì. Àìgbọ́ Ọlọ́run ọba gbọ́ ní kọ́dìrù làdúrà fi ń sú wa o. Àìgbọ́ Ọlọ́run ọba gbọ́ ní kọ́dìrù nìyẹn fi máa kánjú bí àdúrà pé mo ti sọ fún sọ fún sọ fún. Àlàájá láti fi dùn á tí wọ́n máa kánjú pé mo ti ń ṣàdúrà láti jọ́ ikọ́ gbà. Tá Nabi sallallahu alaihi wasallam ní ẹ gbọ́dọ̀ máa kánjú tẹ́ ẹ bá ń ṣàdúrà pé mo ti ṣàdúrà ṣàdúrà kò tí ì gbà, ó jẹ́ ń dán nǹkan mi wò. Bí yẹn bá gbọ́ Ọlọ́run ọba gbọ́ ní kọ́dìrù, kò ní máa já kan bíi kí Ọlọ́run kò ní rora ẹ̀ pín, ìrora yẹn pín nínú ayé pé à ó ti bọ́ ẹ̀yìn, ṣé èjì tá a wà yìí láti máa là ń ra lẹ̀ kan, à ń kọ́lé kan, à ń ṣe kíní kan yẹn tí àwọn ọmọ wa nìkan lókùn tó tún lè soríire léyìn. Èèyàn ní ìrora ẹ̀ pín láyé. Ó ní jẹ́ thousand ní àbò jẹ́ nìkan tí ò kó ₦50,000 jọrí lákàntì tó ti wá ń pé 40, kẹ́nìkan wá ṣàdúrà bílíọ̀nù fún ọ kó máa rẹ́rìn kẹ́ bílíọ̀nù bó ní ṣe rí. Ó ní rọra rẹ̀ pín débẹ̀, nítorí pé ó ti nígbàgbọ́ nínú pé Ọlọ́run ọba káàdìrù ni, kò sí ní tí ò lè ṣe. Ó ní wọ́mọ wọ́mọ kọ́ wá rora rẹ̀ pé ń di àwọn ọmọ pé ó ti bọ́ ẹ̀yìn, ó ti kọjá. Kọ́dìrù lọ́lọ́run, kò sí ní tọ́lọ́run ọba ò lè ṣe. Torí tíyẹn bá ti rora ẹ̀ pin, ìtumọ̀ ẹ̀ ní pé orú Ọlọ́run ọba náà pin, ó ti ru Ọlọ́run pin, ó ti rò wípé àwọn kankan ń bẹ tágbára Ọlọ́run ọ̀ka àti ṣe, àmọ́ wá bí Ọlọ́run ọba nínú ló fi fà á tó yẹ sí pé nínú àwọn kabairu dhunub tí anabi sallallahu alayhi wa sallam kà nínú àwọn àdìsí mi, òun ni aliyasu min rahmatillah, kíyàn já kan kúrò nù kí Ọlọ́run ọba pé kò lè kẹ́mi kó a mo ti ṣe Ọlọ́run ọba kọjá káforíjì Ọlọ́run tún lè lé mi bá. Ó ti bìlútù kúdìrà Ọlọ́run, orúkọ Ọlọ́run ti ń jẹ́ alqadiru, ó ti kéré lójú rẹ̀ pé agbára rẹ̀ ò ká eléyìí, kò lè ṣe léyìí, kò lè ṣe léyìí. Yàn gbọ́dọ̀ sí lọ́kàn rẹ̀. Tó bá wà lọ́kàn rẹ̀ nínú ẹ̀ṣẹ̀ tó tóbi jù tí yàn gbọ́dọ̀ lọ bọ́lọ́run pẹ̀lú ẹ̀ ni, toró kéré Ọlọ́run ni, kì í sara rẹ̀ ló kéré mọ́. Tó bá rora rẹ̀ pin, kì í sara rẹ̀ nìkan ló rò pin, ó ti ru ọba tó dá ọ náà pin pé nǹkan kan bẹ nínú àrà tó dáa tí ò lè ṣe lérí ọ̀rọ̀ rẹ̀. Tíyàn bá nígbàgbọ́ nínú pé Ọlọ́run bá ní jẹ́ kọ́dírù, kò ní ní gbéraga. Tó bá jọba, tó bá jólówó, tọrọ mọ̀ rántí pé kọ́dírù lọ́lọ́run, ó lè gba owó yẹn lọ́wọ́ rẹ̀ lógìgì. Kò sí owó tó tóbi tó tóbi tó pọ̀ tọ́lọ́run ò lè parẹ́. Wọ́n ní owó kan bẹ máa dẹ́rù ba àgbà náà, owó tí máa ń dẹ́rù bòṣì, kò sówó tó lè dẹ́rù bòṣì. Òṣì tọ́lọ́run bá gbé dìde tí máa rán bọ̀ wá bá owó rẹ̀, kò sí bówó òun ṣe lè pọ̀ tó owó tó ṣì, kò sí bí owó yẹn ṣe lè pọ̀ tó, kò sówó tó lè dẹ́rù bòṣì, kò sí owó ọ̀hún. Ẹ̀ka ta Nabi Ayub aleyhi salatu wa salam, olówó ni nípẹ́ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé rẹ̀, Ọlọ́run sì gba gbogbo owó ní lọ́wọ́ ẹ̀, ó tún wá fa rẹ̀ kan fún un. Kò sówó tó lè dẹ́rù bòṣì tọ́lọ́run bá gbé. Ṣé owó kan wà dọ́lọ́run lágara? Ọba tó dá sánmà àtilẹ̀, ọ wà lówó débi pọ́ wà dá lágara. Ta ló darí owó ọ̀hún wá bá ọ? Bó ṣe darí rẹ̀ wá bá ọ tó ọmọ bó ṣe pọ̀ tó, bó ṣe pọ̀ tó yẹn náà, ó lè gbà á lọ́wọ́ rẹ̀ lógìgì. Ó ò gbọ́dọ̀ ṣègbéraga. Èèyàn lè jọba kó tó kúrò láyé kó padà mọ́ gbàárù lẹ́ni tó ti jọba tó ti dorí àpésìn, tí ó padà mọ́ gbàárù nínú ìlú tó ti jọba ọ̀hún náà. Lẹ́nu bọ́jú orí wa ṣe mọ nínú ayé yìí náà, èmi ti rí ẹni tó lówó gidigidi, ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ ìṣẹ̀lẹ̀ tí ò tí ì pọ́dún mẹ́rin márùn ni o. Ẹni tó ní owó gidi, kì í ṣe mílíọ̀nìà, bílíọ̀nìà ní tá a bá gbé sí àwùjọ wa Nàìjíríà.
Billionaire àwọn àtàwọn olóṣèlú àgbà ní Nàìjíríà, wọ́n jọ máa tó ń sáfù kan náà àtàwọn business ńláńlá. Láàrin ọdún 2 sí 3, Ọlọ́run dẹ̀ gba ọ̀pọ̀lọpọ̀ tó ní lọ́wọ́ ẹ̀. Ó wá gba ọ̀pọ̀lọpọ̀ tó ní lọ́wọ́ yìí tó tún wá tóbi jù nínú tó ní, Ọlọ́run tún gbà, ó gbẹ̀mí ẹ̀. Àmọ́ kó tó gbẹ̀mí ẹ̀, ó kọ́kọ́ gba ọ̀pọ̀lọpọ̀ tó ní. Ẹni tí mo mọ̀ ni. Ó ra odindi floor kan sí building tán pè ní Burjul Khalifa ní Dubai, ní tallest building tó tóbi jù ní gbogbo ayé. Ẹ̀hẹ́n, ó wá ní tower yẹn, ó ra floor kan síbẹ̀. Owó burúkú ń bẹ lọ́wọ́ ẹ̀, owó tó pọ̀. Ó ra floor síbẹ̀, ó invest lóríṣiríṣi real estate sí UAE. Ọmọ Qatar ni. Ilé ẹgbẹ́ floor tó rà sí Burjul Khalifa around 2016 ni wọ́n níbẹ̀ lana. Wọ́n tó ń jà sí insurance, insurance ó sanwó kò sanwó kò sanwó. Nígbà tí wọ́n tún fix ẹ̀, kò tún jọdún kan lọ lẹ́yìn ìgbà náà, wọ́n tún ló tún pé iná kan tún, fire outbreak kan tún ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn àdánwò yẹn ń kàn tẹ̀léra wọn tẹ̀léra wọn. Eré ẹ̀ lọ́wọ́ àti Kọ́tọ́rù àti gbogbo àwọn Gulf countries tí wọ́n surround Kọ́tọ́rù fi ní problem pẹ̀lú wọn dì sí. Gbogbo property tó ní UAE, ó ní láti fi UAE lẹ̀ tọ́mọ àtìyàwó. Wọ́n fún wọn lọ́sẹ̀ kan pé láàrin ọ̀sẹ̀ kan, gbogbo ọmọ Kọ́tọ̀rù tí ń bẹ ní United Arab Emirates, ẹ gbọ́dọ̀ fìlú lẹ̀, ẹ dá gbogbo lélẹ̀, gbogbo real estate, gbogbo investment ẹ̀ pàápàá lọ sí i. Lásìkò náà wọ́n wà ní US tó ń receive treatment lọ́wọ́, kò lè wọ UAE padà mọ́. CEO company ńláńlá ni, kò lè resume síbi iṣẹ́ rẹ̀ mọ́. Kò ju bí oṣù mélòó kan lẹ́yìn ìgbà náà lọ́ fàyè lẹ̀. So owó wo ló tóbi tí tó ṣì ò lè kọlù kọ́ ọ má bá wọn dá ṣàkàṣà mọ́? So tó bá ń sọ pé owó kan bẹ tọ́lọ́run lè fún yàn tó ṣí ò lè, tọ́lọ́run ò lè dẹ òṣì sí, ìtumọ̀ ẹni kó ti ru Ọlọ́run ọba pin, yóò wá bí ìgbéraga lọ́wọ́ ẹni tó bá lówó, yóò bí ìgbéraga lọ́wọ́ àbí pé irú wa yóò lè kàbùkù mọ́, yóò bí ìgbéraga lọ́wọ́ ẹni tó bá joyè pé irú wa ò lè padà sí ẹsẹ̀ àárọ̀ wa mọ́. Ẹni bá gbọ́ Ọlọ́run ọba yé ní kọ́dírù, yóò ní tẹríba, kò ní ní ìgbéraga láéláé, kò sì ní lábòsí. Tọ́rọ́ mọ̀ pé ọba ẹ̀wọ̀n tóun fẹ́ ṣàbòsí fún yẹn, Ọlọ́run ọba lè gbá òun mú at any time. Ọlọ́run ọba sọ nínú Suratul An'am fún Anabi sallallahu alayhi wa sallam, ó ní sọ fún wọn pé kul huwa alqadiru ala an yab'atha alaykum adhaban min fawqikum aw min tahti arjulikum aw yalbisakum shi'an wa yudhiqa ba'dakum ba'sa ba'd unzur kayfa nusarrifu al-ayati la'allahum yafqahun.
Ọ̀nà ànábì sọ fún wọn pé kul huwa al-qadiru, sọ fún wọn pé Ọlọ́run ọba ní ń jẹ́ qadir. Ọlọ́run ọba tá a ní kí ẹ̀sìn tẹ́ ẹ fẹ́ sìn yìí, inú àwọn orúkọ rẹ̀ ló wà pé al-qadir, ọba tágbára rẹ̀ ká gbogbo nǹkan. Al-qadiru ala an yab'atha alaykum adhaban min fawqikum, agbára rẹ̀ ká láti rọ̀jò ìyà lé gbogbo yín lérí látọwọ́ òkè. Tọ́lọ́wọ́n dẹ ìyà àtìbínú rẹ̀ sí gbogbo yín látọwọ́ òkè, agbára
rẹ̀ ká. Tó bá fẹ́ wo dúdú asùn, tó fẹ́ pa wá rẹ́ lógìgì, agbára rẹ̀ ká, kò sẹ́ni tí ó su rẹ̀ lọ kóòtù kankan. Aw min tahti arjulikum, tó bá fẹ́ kí àyẹn wá bá wa látọwọ́ sàlẹ̀, tó fẹ́ falẹ̀ ya mọ́ wa lẹ́sẹ̀, tó bá ṣe bẹ́ẹ̀, ta ni ọba wí? Aw yalbisakum shi'an, tó bá sì fẹ́ sọ wá dọ̀tá ara wa, tó gbé pankẹ́rẹ́ ara wa lé ara wa lọ́wọ́ pé iná lẹ́nu ara yín pa ẹ̀dọ̀tá ara yín, wa yudhiqa ba'dakum ba'sa ba'd, tó fẹ́ fi wá jìyà, tó fẹ́ jẹ wá ń yà látọwọ́ ara wa, tó bá ṣe bẹ́ẹ̀ ńkọ́? Unzur kayfa nusarriful ayati la'allahum yafqahun. Ọlọ́run tún júwe bóun ṣe lágbára tó nínú àyà yìí. Agbára Ọlọ́run lérí pé yóò gbé wa dìde lẹ́yìn tá a bá kú tán, òun náà ní máa da dúdú scientist láàmú pé ṣàgbára rẹ̀ ká ṣá, bó ló ṣe fẹ́ ṣe òkú tó ti kẹ́ fún tẹ́ ti gbé sínú sàárè, tẹ́gungun rẹ̀ tó ti parẹ́, bó lẹ tún ṣe fẹ́ reform ẹ̀, tẹ́ tún ṣe fẹ́ gbé the same person yẹn dìde padà? Ọlọ́run máa fún wa lésì láì mọ iye àyè nínú Kùránì pé ẹ tí ì gbọ́ kọ́dírù yìí náà ni ń pé mo lè ṣe gbogbo nǹkan yẹn. Kò concept yẹn ò tí ì sinlẹ̀ sínú làákàyè yín. Tó bá sinlẹ̀ sínú làákàyè rẹ̀ ni ọmọ ìpọ̀ rọrùn fọlọ́run láti gbé wa dìde. Ṣàkọ́kọ́ tó dá wa, ó dá wa, kò sí example kan ṣáájú ẹni tó dá wa tó innovate, tó gbé form tí ò tí ì sí preceding form kan tọ́lọ́run wò tó fi wá dá wa. Kò sí template kan tá a sọ pé òun lọ́lọ́run wò tó fi dá wa, kò sírú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé tó bá fẹ́ tún wa dá lẹ́yìn tí format kan ti wà tẹ́lẹ̀, ṣé ní ó wá difficult fún Ọlọ́run? Wa ń fèsì nínú Suratul Baqara fún ẹnìkan tí ń ṣèrìn àjò lọ. Àwọn kan ní Uzair, àwọn kan dáko oríṣiríṣi èèyàn. Alladhi marra ala qaryatin, ó kọjá nílùú kan, ó ṣèrìn àjò ṣèrìn àjò débi tó dé ìlú kan, wa hiya khawiyatun ala urushiha. Ó wá rí i pé ìlú yẹn ó ti gbogbo ìlú yẹn, gbogbo aráàlú nìkan pátápátá tí wọ́n ti kú sílẹ̀ ńlẹ̀, gbogbo wọn egungun wọn ti wá kẹ fún, ìlú yẹn ti dahoro, ó ti parẹ́, egungun wa lọ gbáà lọ́wọ́. Àwọn nǹkan Odindi ìlú sì wá parẹ́, gbogbo wọn kú báyìí. Concept kan wá wá sí nílàákàyè pé wọ́n ní Ọlọ́run máa gbé èèyàn dìde lẹ́yìn tí èèyàn bá kú tán. Àwọn egungun yìí, bó lọ́lọ́run ṣe gbé wọn dìde? Anna yuhyi hadhihi Allahu ba'da mawtiha. Bó lọ́lọ́run ṣe fẹ́ gbé gbogbo adúrú egungun yìí dìde? Ọwọ́ à ń wò wò imú wọn wò, egungun wà dira wọn mú, yóò wá dé èèyàn padà. Bó ló ṣe fẹ́ possible? Fa amatahu Allahu mi'ata amin thumma ba'atha. Ọlọ́run wá ní ẹ̀hẹ́n, mo fẹ́ fi ọ́ ṣe wáàsí fara ayé, mo fẹ́ fi ọ́ ṣe wáàsí gbogbo àwọn tí ò ní gbàgbọ́ nínú kọ́dírù ń pé Ọlọ́run ọba agbára rẹ̀ ká gbogbo nǹkan. Mo fẹ́ ṣe lecture fún gbogbo wọn látara rẹ̀. Eléyìí ó wá jẹ́ practical lecture, kò ní jẹ́ tàfẹ́ tàfẹ́nu wí nìkan mọ́. Ẹ̀ fa amatahu Allahu mi'ata am. Ọlọ́run wá ní ó yá, kú síbi tí wọn náà wà yẹn, ìwọ náà pẹ̀lú àwọn òkú tó rí nínú ìlú yìí kó dòkú. Ọlọ́run ní ó kú, ó kú pátápátá yányán. Mi'ata amin, 400 years ló fi wà ń bẹ̀ ló kù. Thumma ba'athahu. Ọlọ́run wá gbé dìde. Qala kam labista. Ọlọ́run wá béèrè lọ́wọ́ rẹ̀ pé arákùnrin, kam labista, ìjọ mélòó ló lò ń bi tọ́ wà yẹn? Oṣù mélòó ló lò ń bi tọ́ wà yẹn? Ọdún mélòó ló lò ń bi tọ́ wà yẹn? Ó ní kì í sọdún o. Ó ní labistu yawman aw ba'da yawm, gbogbo tí mo lò níbí kọ̀kọ́jọ́ ọjọ́ kan, àbí ká dẹ̀ sọ pé lájì yìí rò pó tiẹ̀ ṣúlẹ̀ gan. Àwọn àpọ̀ wàárọ̀ mo débi, mo dẹ̀ dìde, ìdìde mi yìí sì jẹ́ rọ̀lẹ́, yìí rò pé mo lo dindi ijọ́ kan fúlì gan níbí. Tó bá dẹ̀ wá jẹ́ pé mo lọ́jọ́ kan, kò lè kọjá ọjọ́ kan. Qala kam qala bal labista mi'ata amin fanzur ila ta'amika wa sharabika lam yatasanna. Ọlọ́run ní à bal labista mi'ata amin, ó ti lo 100 years níbi tó wà yẹn, òfúra ní. Ó ti lo 100 years níbi tó wà tá a ní o kú sí, ó ti lo 100 years níbẹ̀, òfúra ni. Ó yá, fanzur ila ta'amika, ó yá, wo oúnjẹ tó gbé dání. A ṣe ìrìn àjò ni, oúnjẹ wà nù ẹrù tó dì. Wo oúnjẹ tó gbé dání nígbà tó ń ṣe ìrìn àjò. Wa sharabika, wo omi tó gbé dání. Lam yatasanna, oúnjẹ yẹn ò yí padà. Bóúnjẹ yẹn ṣe ń lọ́wọ́rọ́ látìgbà tó ti gbé dání látọjọ́ sí 100 years ago, iná lóúnjẹ yẹn sì wà, omi tó gbé dání náà sì wà intact. Ojú ó dààmú pé ah, ìlú 100 years ń bì, oúnjẹ mi náà sì wà okay, omi mi náà sì wà okay. Ọlọ́run ní wọ́n fanzur ila himarika walinaj'alaka ayatan linnasi. Ó yá, máa wo rànkúnmí tó gbé dání tó gùn wá. Nígbà tóun náà wo rànkó, wo kẹ́tẹ́kẹ́tẹ́, sọ́ọ̀rì, tó wo kẹ́tẹ́kẹ́tẹ́ tó gùn wá, ó rí i pé kẹ́tẹ́kẹ́tẹ́ ti kẹ́ fún, kẹ́tẹ́kẹ́tẹ́ ti dé gungun sílẹ̀ ńlẹ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ tí mo gùn ló dé gungun yìí. Ó ṣẹ̀ṣẹ̀ wá gbàgbé pé àwọn ti lo 100 years níbi tòótọ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ ti kú sílẹ̀ ńlẹ̀, ó ti dé gungun. Ọlọ́run ní falinaj'alaka ayatan linnas, mo fẹ́ fi ẹ́ ṣe wáàsí fún gbogbo aráyé. Wanzur ila al-'idhami kayfa nunshizuha thumma naksuha lahama. Ó yá, máa wo gbogbo egungun tí ń bẹ lára kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn, mo fẹ́ sọ dodindi padà. Bí n ṣe máa ń gbókú dìde, bí tara tiẹ̀ ò bá tiẹ̀ yí ọ ipò tí lo 100 years ń bí tí mo fi wá gbé wọ̀ náà dìde lẹ́yìn ikú. Ó yá, máa wo kẹ́tẹ́kẹ́tẹ́ yìí, máa gbé dìde nísìnyí bí n ṣe gbé gbogbo òkú dìde tí n bá fẹ́ ṣèṣirò wọn nù. Ìwọ tó bìlítù kọ́dìr, ọba tó lágbára lè ṣe, tí bùkátà rẹ jọ ọ́ lójú kọjá àdúrà ń pèsè lè ṣàgbára àdúrà káàṣá. Ó yá, máa wo bí mo ṣe fẹ́ tó egungun, máa wo bí mo ṣe fẹ́ ṣe ń tó ju bùkátà rẹ lọ, tó fi wá ru Ọlọ́run ọba pín pé bùkátà kan bẹ tí tíyẹn bá nà síwájú Ọlọ́run kò lè ṣe é, tó fi wá ronú kan ẹ̀dá tọ́lọ́run bá dá, ẹ̀dá tọ́lọ́run dá tóun náà fara ti nǹkan mi lẹ́yìn Ọlọ́run, tó fi wá ń lọ sádi. Bùkátà kan ò tóbi ju Ọlọ́run ọba lọ, ẹ̀ṣẹ̀ kan ò tóbi ju àforíjì Ọlọ́run ọba lọ. Kọ́dìrú lọ́lọ́run ọba, kò sí ní tí ò lè ṣe. Bẹ́ẹ̀ ni o lè lówó lówó, kọ́ lọ́là kọ́ lọ́là, kó wá ṣe bí tọ́lọ́run bá fẹ́ pa àwọn rẹ, tọ́lọ́run bá fẹ́ jẹ̀wọ́n yà, òun lè dá Ọlọ́run ọba lágara. Ọlọ́run ní máa wo àwọn egungun ni, kayfa nunshizuha, bá ṣe máa so wọn papọ̀, bá ṣe máa gbé wọn dìde padà. Thumma naksuha lahman, táwọn wá da ẹran bò ó, wá ń wo bí gbogbo ẹ ṣe ń perform, ọjọ́ bíi miracle. Egungun bẹ̀rẹ̀ sí ni máa nàró, wọ́n ń dira wọn mú, gbogbo joint egungun ń dira wọn mú, ẹran bẹ̀rẹ̀ sí ni máa wù látàrí egungun, kàṣán bẹ̀rẹ̀ sí ni máa bó dodo ẹ̀, ẹ̀jẹ̀ ń débẹ̀, awọ ń débẹ̀. Thumma naksuha lahaman, á da ẹran bó gbogbo ara egungun náà. Falamma tabayyana lahu qala a'lamu anna Allaha ala kulli shay'in qadir. Nígbà tó wá rí i tẹ́lẹ̀ ti kọjá pé wọ́n ní ó ti kọjá pé wáàsí wọn, àwọn àfáà ń ṣe wáàsí ń pọ́ lọ́wọ́n ó gbé wa dìde lẹ́yìn ikú, àkúkú máa àkúkú ṣúọ̀, àṣírí àṣírí wọn jà níyàn. Eléyìí ti kọjá ipò kan fetí gbé ọ lásán, máa fẹ́ yín ju ó bá ṣe gbé ọ dìde lẹ́yìn ikú tá a fi ṣèṣirò rẹ̀. Aa, nígbà tó rí ìtàn ní àlámù, ó ti wá dá mi lójú báyìí, anna Allaha ala kulli shay'in qadir, ń pé kò sí ní tagbára Ọlọ́run ọba tí ọ̀ka kò sí ní tí ó lè ṣe.
Kò sí ntọ́lọ́wọ́n bò lè dá lára nínú oore fún ẹ̀dá láyé. Kò sí ntọ́lọ́wọ́n bò lè dá lára nínú aburú fún ẹ̀dá láyé. Kò sí ẹni tó dunnú dunnú tọ́lọ́wọ́n ò lè pa lẹ́kún. Kò sì sí ẹni tí ń sunkún sunkún tọ́lọ́wọ́n ò lè pa lẹ́rìn. Ọlọ́mọ ṣáà fi wá dára dáadáa. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Ilé náà la mú wá fúnra wa ní Jímọ̀ tòní kó lè jàǹfààní fúnra wa lérí ìgbàgbọ́ wa nínú Ọlọ́run ọba tí ń jẹ́ Alqadir, ọba tágbára rẹ̀ ká gbogbo nǹkan láti ṣe. Ọlọ́mọ ṣáà fi wá dára rẹ̀ o. Ọlọ́mọ ṣáà fi orúkọ yìí fi bá wa lò ní ọ̀nà tí ó dùn mọ́ wa, tí ó dùn mọ́ àwọn aya wa, tí ó dùn mọ́ àwọn ọmọ wa, tí ó dùn mọ́ àwọn òbí wa. Ara rírí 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 ní kó máa dá nínú ìgbésí ayé wa. Má fi wá dára burúkú, má fi wá dára bànújẹ́. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Já Báyọ̀ náà Ọlọ́run ọba pàdé láyé, ká bá pàdé tó bá dijọ́ alkiyama. Ẹni ní jimá, ẹ má gbàgbé, ẹ já ṣe àsálàtù tó pọ̀ fún anabi sallallahu alayhi wa sallam. Ọlọ́run já ṣe ọ̀pọ̀lọpọ̀ jimá láyé. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.